Èdè Gẹ̀ẹ́sì, wọ́n máa ń pa òwe kan. Wọ́n ní wípé you cannot prevent a bird from flying over your head, but you can prevent a bird from building nest in your hair. Ìyẹn ni wípé wọ́n ní pé o ò ní àṣẹ lórí wípé kí ẹyẹ má fò lórí ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n nǹkan tó wà níkàáwọ́ rẹ̀ ò ní wípé o ò ní jẹ́ kó ṣe ìtẹ́ sínú irun rẹ̀. Kí ni ìtumọ̀ yẹn? Ò ní wípé sẹ́yìn láyé àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò sí níkàáwọ́ wa. Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo nǹkan la láṣẹ lórí rẹ̀, kì í ṣe gbogbo nǹkan ló wà níkàáwọ́ wa. Oríṣiríṣi àwọn ìdojúkọ láàdojúkọ nítorí pé èèyàn ni wá. Sẹ́yìn kí mo sọ nínú ẹ̀kọ́ tá a ṣe lánàá wípé torí pé èèyàn ni wá, a ó dojúkọ àwọn nǹkan kọ̀ọ̀kan tó sì jẹ́ wípé kò sí bá a ṣe lè gbàdúrà tó, kò sí bá a ṣe gba àwẹ̀ tó, ká lọ sórí òkè, ká lọ ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ń bẹ̀, ká sunkún sunkún, ká gbàwẹ̀ gbàwẹ̀, a ó sì dojúkọ àwọn nǹkan yẹn náà torí pé èèyàn ni wá. Díẹ̀ ni Jésù fi sọ fún wa, ó sọ fún, ó ní pé nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú, ó ní ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Sẹ́yìn pé Jésù ò sọ fún wa wípé tẹ́ ẹ bá ti fi ayé yín fún mi báyìí, tẹ́ ẹ gbà mí sínú ayé yín, ìpọ́njú ò tún dé bá yín mọ́. Ẹ ṣe àmín, àmín, káwọn ọmọ ẹ̀yìn náà ṣe àmín, àní ìpọ́njú ò tún dé bá yín mọ́, àmín. Rárá, kò ń ṣe nǹkan tá a rí nínú Bíbélì nìyẹn. Nǹkan tá a rí nínú Bíbélì ni pé nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ò parí gbólóhùn yẹn síbẹ̀ yẹn. Ó ní ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ìyẹn ni wípé ó fún wa ní ìṣẹ́gun tá a lè rìn nínú rẹ̀, tá a lè dúró lé lórí, tó jẹ́ wípé yóò jẹ́ ohun kan ìgboyà fún wa. Ó sọ pé ẹ tújú ká, ìyẹn ni pé lóòótọ́ a ó ní ìdojúkọ, ṣùgbọ́n kò ní í sí ìbànújẹ́ fún wa nítorí pé a ó tújú ká níwọ̀n ìgbà tá a ti mọ̀ wípé ìṣẹ́gun tí Kristi ṣẹ́gun wípé tiwa ló jẹ́. Ó ní pé ẹ tújú ká nítorí mo ti ṣẹ́gun ayé. Kí ló mú mi lọ sínú eléyìí ní wákàtí ọ̀wọ̀ yìí? Ìdí ẹ̀ ni wípé Jésù ó sọ nínú ìwé Máàkù orí 4 tí a ti ń ṣàgbéyẹ̀wò rẹ̀ fún bí ọjọ́ bíi mélòó kan. Ó ní wípé kí á kíyèsára nípa nǹkan tá à ń gbọ́, nípa nǹkan tá à ń gbọ́. Ó ní ká kíyèsára. Ọ̀kan nínú àwọn nǹkan tó wà níkàáwọ́ wa láyé òde òní táwa wà yìí, ó ní àwọn nǹkan tá à ń gbọ́, àwọn nǹkan tá à ń rí. Sẹ́wọ̀n pé láyé ìgbà yẹn, láyé ìgbà tí Jésù Kristi sọ̀rọ̀ yẹn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, kò tí ì sí nǹkan tó jẹ́ wípé à ń wò tá à ń rí káàkiri láyé òde òní. Kò sí nǹkan tó ń jẹ́ Instagram gbà yẹn, kò sí nǹkan tó ń jẹ́ Facebook, kò tiẹ̀ sí nǹkan tó ń jẹ́ kọ̀ǹpútà tàbí mobile phone àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láyé ìgbà yẹn. Nítorí náà bóyá nǹkan tí ìbá tiẹ̀ sọ fún wọn gan ò ní wípé ẹ kíyèsára nípa péèjì ẹni tẹ́ ń lọ, ẹ kíyèsára lórí channel tẹ́ ń wò, ẹ kíyèsára lórí Instagram page àti Instagram program tí ẹ̀ ń lọ, tàbí ibi rédíò tàbí TV station tó jẹ́ wípé ẹ̀ ń túùnù sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bóyá nǹkan tí Jésù ìbá sọ nìyẹn. Ṣùgbọ́n nígbà yẹn nǹkan tó wà ní ìkáwọ́ àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀ òun ni wípé ẹni tí wọ́n ó bá tẹ́tí sí, wọ́n nílò láti kíyèsára nípa ẹni yẹn. Ìdí ẹ̀ òun ni wípé kò ń ṣe Jésù nìkan ló máa ń ṣe ìkọ́ni láyé ìgbà yẹn. Oríṣiríṣi àwọn olùkọ́ ni wọ́n wà káàkiri. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ ẹ̀kọ́ Jésù, ara nǹkan tí wọ́n sọ òun ni wípé wọ́n ní pé ẹnu yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀. Bíbélì sọ fún wa wípé ẹnu yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀ nítorí pé kò kọ́ gẹ́gẹ́ bí àwọn Farisí àti àwọn olùkọ́ òfin, ṣùgbọ́n ó ń kọ́ pẹ̀lú àṣẹ àti agbára. Nítorí náà a jẹ́ wípé àwọn Farisí àti àwọn olùkọ́ òfin, àwọn náà máa ń kẹ́kọ̀ọ́. Wọ́n máa ń kẹ́kọ̀ọ́. Tẹ́ bá lọ sínú sínágọ́gù káàkiri káàkiri nígbà yẹn ni wọ́n ti máa ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Nítorí náà kò ń sóun nìkan ló ń kẹ́kọ̀ọ́. Ó wá sọ ìdí ẹ̀ nìyẹn tó fi ń sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé ẹ kíyèsára nípa ẹni tẹ́ ń tẹ́tí sí, ẹ kíyèsára nípa nǹkan tẹ́ ń gbọ́. Ẹlòmíín wà tó jẹ́ wípé bí ìgbà pé ìgbàgbọ́ bá ti sọnù lọ́wọ́ rẹ̀ ni, nítorí wípé ó ti ń tẹ́tí jù sí nǹkan táwọn èèyàn ń sọ, bóyá èyí tí wọ́n ń sọ lórí ayélujára ni o, bóyá èyí tí wọ́n ń sọ káàkiri ni o. Nípa sẹ́wọ̀n pé a lè gbọ́ àwọn nǹkan ńgbà míì tó jẹ́ wípé yóò bomi tútù sí ìgbàgbọ́ wa. Àwa gan lè má mọ̀ pé ó ti bomi tútù sí ìgbàgbọ́ wa, tàbí ìgbà tó bá bẹ̀rẹ̀ sí jẹ́ kí ìgbàgbọ́ wa, tó bá bẹ̀rẹ̀ sí sọ ìgbàgbọ́ wa di aláìlágbára, àwa gan lè má mọ̀. Ṣùgbọ́n tá a bá ti tẹ̀síwájú láti máa gbọ́rú àwọn èèyàn bẹ́ẹ̀, nígbà tó bá yá láàrí wípé Bá a ṣe máa ń gba Ọlọ́run gbọ́ tẹ́lẹ̀ tó jẹ́ pé kò nira fún wa láti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, láti ní ìgbàgbọ́ tá a bá gbàdúrà fún nǹkan láti rí nǹkan yẹn gbà, a ó kàn rí pé kò fi bẹ́ẹ̀ ṣeé ṣe dáadáa mọ́ ni. Nítorí wípé a ti yẹra fún ọ̀rọ̀ Ọlọ́run, a ti bẹ̀rẹ̀ sí í tẹ́tí sí àwọn tí ò yẹ ká tẹ́tí sí. Ẹ jẹ́ á ka ìwé Máàkù orí 4 tí mo sọ yẹn. Ẹ jẹ́ á kà ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 24 àti ẹsẹ̀ 25. Ìyẹn ni Máàkù orí 4 ẹsẹ̀ 24 sí 25. Nǹkan tó sọ fún wa, ó ní pé ó sì wí fún wọn pé ẹ máa kíyèsí ohun tí ẹ̀yin ń gbọ́. Òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun lè a ó fi wọ̀n fún yín, a ó sì fi kún un fún yín. Nítorí ẹni tí ó bá ní, òun lè a ó fi fún, àti ẹni tí kò bá sì ní, lọ́wọ́ rẹ̀ lè a ó sì ti gba èyí náà tí ó ní. Ṣé mọ̀ yìí pé tó bá pé ẹsẹ̀ 25 yẹn nìkan la kà, nǹkan tí Jésù ń sọ ń bẹ̀ yẹn ó lè má yé wa dáadáa. Torí ẹ jẹ́ n tún ẹsẹ̀ 25 yẹn kà kẹ́ wò. Ó ní pé nítorí ẹni tí ó bá ní, òun ni a ó fi fún, àti ẹni tí kò bá sì ní, lọ́wọ́ rẹ̀ ni a ó sì ti gba èyí náà tí ó ní. Ẹ rí i pé gbólóhùn yẹn, nítorí pé nǹkan tí wọ́n sọ débẹ̀ àkà débẹ̀, gbólóhùn tí ò fẹ́ fọgbọ́n yọ ni wípé ẹni tó bá ní á tún á fi fún un, ẹni tí ò bá ní á tún á gbà lọ́wọ́ ẹ̀ èyí tó ní. Nítorí náà ó fẹ́ẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó takora wọn tẹ́ ẹ bá ronú sí dáadáa. Nítorí náà ló fi jẹ́ wípé a ní láti ka nǹkan tí Jésù sọ débẹ̀. Nígbà tó sọ pé ẹni tí ó bá ní, ìbéèrè kínní ni pé tó bá ní kínni, tó bá ní kínni, sówó ló ń sọ ni? Ẹni tó bá lówó, ẹni tó bá láṣọ, ẹni tó ní bàtà, ẹni tó ní fìlà, ẹni tó ní ẹ̀wù, ẹni tó ní bùbá, ẹni tó láṣọ ẹbí? Rárá, kì í ṣe nǹkan tó ń sọ nìyẹn. Kí ni nǹkan tó ń sọ? A ní láti wò pé kí ló sọ débẹ̀. Nítorí náà ẹ já lọ sí ẹsẹ̀ 24 ká wo nǹkan tí ó ń sọ nígbà tó sọ pé ẹni tó bá ní, ẹni tó bá ní kíni, tó bá ní kíni. Ẹ já wo ẹsẹ̀ 24. Ó sọ, ó ní wípé ó sì wí fún wọn pé ẹ máa kíyèsí ohun tí ẹ̀yin ń gbọ́. Ẹ máa kíyèsí ohun tí kíni o ẹ̀yin ń gbọ́. Nígbà tá a bá gbọ́ nǹkan, kí ni nǹkan tí a ó ní nígbà tá a bá gbọ́? Ìgbàgbọ́ ni. Bíbélì sọ pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbàgbọ́ tí Ọlọ́run ló ń sọ, ìgbàgbọ́ nínú Ọlọ́run, ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, òun ló ń wá nípasẹ̀ gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Téèyàn bá gbọ́ nǹkan míì tí ì sọ̀rọ̀ Ọlọ́run, èèyàn ó ní ìgbàgbọ́ nínú nǹkan yẹn. Nítorí náà nǹkan tó ń sọ níbẹ̀ yẹn nígbà sọ pé ìgbàgbọ́ wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìgbàgbọ́ nínú Ọlọ́run ni. Àbẹ́ mọ̀ wípé tí Sàtánì náà bá sọ nǹkan kan pàtó ní ìsìn, tá a bá ń tẹ́tí sí i, tá a bá ń gbọ́ nǹkan tó ń sọ, sẹ́yìn pé ìgbàgbọ́ náà ni. Ó kàn pé kì í ṣe ìgbàgbọ́ nínú Ọlọ́run ni. Ìgbàgbọ́ nínú nǹkan tí Sàtánì sọ, òun la sì ń pè ní ìfòyà. Nítorí náà irú ìgbàgbọ́ kan là ń pè ní ìfòyà. Ìgbàgbọ́ nínú nǹkan tí Sátánì sọ là ń pè ní ìfòyà. Nítorí náà ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́. Ẹnikẹ́ni tá a bá gbọ́ ọ̀rọ̀ rẹ̀, nǹkan tí ọ̀rọ̀ yẹn tó ní í ṣe pẹ̀lú, bóyá ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ nínú Ọlọ́run ni o, ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ nínú ẹnikẹ́ni tá a bá ń gbọ́ ni o, nínú ọ̀rọ̀ ẹnikẹ́ni tá a bá ń gbọ́ ni, irú ìgbàgbọ́ yẹn náà lánìí. Nítorí náà nǹkan tá a ní nígbà tí a bá gbọ́ ọ̀rọ̀, ó ní kí ni o, ó ní ìgbàgbọ́. Ẹ̀já tán ẹsẹ̀ yẹn kà. Ó ní ó sì wí fún wọn pé ẹ máa kíyèsí ohun tí ẹ̀yin ń gbọ́, ohun tí ẹ̀yin ń gbọ́. Ó wá tẹ̀síwájú nítorí ó ní pé òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun ni a ó fi wọ̀n fún yín, a ó sì kún fún yín. Òṣùwọ̀n tó ń sọ yẹn, ó ń sọ nípa ìhà téèyàn kọ sí nǹkan téèyàn ń gbọ́, ọwọ́ téèyàn fi mú. Tó bá jẹ́ wípé nǹkan tẹ́ ń gbọ́, ẹ kọ ìhà gidi sí, ẹ fi ọwọ́ líle mú, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìgbàgbọ́ nínú nǹkan yẹn, bẹ́ẹ̀ náà ni ó kún inú yín. Òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun ni a ó fi wọ̀n fún yín. Ṣé mọ̀ pé nǹkan tó sọ débẹ̀ nìyẹn, nǹkan tá à ń gbọ́, ẹ má gbàgbé. Ó ní ó sì wí fún wọn pé ẹ máa kíyèsí ohun tí ẹ̀yin ń gbọ́. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ tó tẹ̀lé báyìí, ká wá kà papọ̀. Ó ní wípé nítorí ẹni tí ó bá ní, òun ni a ó fi fún. Nítorí náà téèyàn bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ìsìn, Tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí ni nǹkan tí ó ní? Ìgbàgbọ́, gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé. Tá a bá wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́, tá a kíyèsára gẹ́gẹ́ bí Jésù ṣe sọ pé ká kíyèsára, tá à ń gbọ́ ọ̀rọ̀ tó tako ti Ọlọ́run, tá à ń tẹ́tí sí àwọn nǹkan tí wọ́n ń sọ nínú ayé yìí, tá à ń tẹ́tí sí àwọn mìíràn tó jẹ́ kí wọn ò bìkítà fún Ọlọ́run, tá à ń wo fídíò wọn, tá à ń lọ sórí péèjì wọn, tá a rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ tako ọ̀rọ̀ Ọlọ́run, tá a rí bí wọ́n ṣe ń fi àìgbàgbọ́ sínú wa, tá a rí bí wọ́n ṣe ń fi iyèméjì sínú wa, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ohun tí àwa ti ní, a ó ṣe kí ni o? A gbà kúrò lọ́wọ́ wa. Ṣùgbọ́n ẹni tó bá ní ọ̀rọ̀ Ọlọ́run tí ó sì bìkítà láti máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ náà, èyí tó bá ní, nígbà tó bá tún gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run sí, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? A ó tún fi fún un sí i. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.